Aláròye máa wí o.
Ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lọ́nà àbáyọ síṣòro ètò ààbò, Àjùlọ ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo tí wọ́n kópa níbi ayẹyẹ oríkádún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí tọdún 2024 tá a wà yìí ni wọ́n fẹnukò lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan ṣoṣo tó lè tètè fòpin sí gbogbo ìpèníjà ètò ààbò tó ń bá àwọn èèyàn ilẹ̀ káàárọ̀ oòjíire àtàwọn èèyàn Nàìjíríà lápapọ̀ fínra. Ìpàdé àpérò ọ̀hún, èyí tí wọ́n pe àkọlé ẹ̀ ní "Ǹjẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ lọ́nà àbáyọ síṣòro ètò ààbò Nàìjíríà?", ló wáyé nílùú Èkó lọ́jọ́ 26 oṣù kẹjọ ọdún 2024 yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ọ̀hún, Gómìnà Lucky Orímisàn Ayédàtiwa ní kò sí àní-àní pé ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti fẹsẹ̀ múlẹ̀ gidigidi nípínlẹ̀ Ondo. Ó ní ìgbàgbọ́ kíkún tí òun ní nínú Àmọ̀tẹ́kùn ló ṣokùnfà gbígbé ìgbésẹ̀ ọ̀tun láìpẹ́ yìí lórí ìdásílẹ̀ àkànṣe ẹ̀ṣọ́ ààbò míì tí wọ́n pè ní Àmọ̀tẹ́kùn Rangers láti lè kojú ìjà sí àwọn ọ̀daràn tí wọ́n ń lo àwọn aginjù tó wà káàkiri ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ibùba wọn. Kọmíṣánná fẹ́tò ìdájọ́ nípínlẹ̀ Ondo, Amòfin àgbà Káyọ̀dé Àjùlọ ní tiẹ̀ sọ pé ó dá òun lójú tó àdá pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ nìkan ni yóò fòpin sí wàhálà ètò ààbò tó ń kojú àwọn èèyàn Nàìjíríà, nítorí àwọn gbà pé báwọn àgbà ṣe wí, ajá ìwòyí ló lè mọ ehoro ìwòyí lé. Àjùlọ ní yàtọ̀ sọ́rọ̀ bíbójútó ìpèníjà ètò ààbò, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò tún jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn agbófinró tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ àtàwọn aráàlú. Alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ ní ipa kékeré kọ́ ni ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò kó nínú títàn ìṣòro ètò ààbò láwọn ìpínlẹ̀ gbogbo tó wà ní Nàìjíríà, nítorí ìdá 90% nínú ọgọ́rùn-ún ìwà ọ̀daràn tó ń wáyé láwọn agbègbè kọ̀ọ̀kan lọ́wọ́ ó ní ọwọ́ àwọn èèyàn ibẹ̀ nínú ni. Ṣé tí iná kò bá láwo, ó ṣòro kó tó jó kọjá odò. Adélẹ́yẹ ní òun sọ èyí gẹ́gẹ́ bí ìrírí òun láàrin ìwọ̀nba ọdún díẹ̀ tí òun fi ń ṣàkóso Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.